Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Mo kí gbogbo orí adé tó wà ní ìkàlẹ̀. Mo kí gbogbo yín pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún ọjọ́ òní. Mo kí gbogbo ògbó 16 tó di ilẹ̀ káàárọ̀ oòjíire mú. Mo kí àwọn àgbààgbà ọba tó wà ní ìkàlẹ̀. Ọlọ́run Olódùmarè tó jẹ́ ká rí ọjọ́ òní tí a dá ọjọ́ tí ọjọ́ pé o. Mo kí alára, mo kí ajérò, mo kí Ọ̀ràngún Àga. Ẹ kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà. Adániwáyé ti dá wa o ní agbára Ọlọ́run Olódùmarè. Èmi àti àwọn ẹbí mi, èmi náà gbélé ayé ṣe nǹkan rere o. Orí mi, ire ló máa máa kó wá fún mi o. Nítorí orí kan gbogbo wa ṣe wà ń bí àkàndá ẹ̀dá tó wo Ọlọ́run tìkára rẹ̀ tó dá wọn, tó sa ẹ̀sà sí wọn lára. Ọlọ́run ló máa ń dá èèyàn, adániwáyé ló máa ń tún yàn dá. Tí adániwáyé bá dá nìyàn, èèyàn náà tún ara ẹ̀ dá. Aṣíwájú tí gbogbogbò, aṣíwájú gbogbo àgbáyé ni yín. Aṣíwájú tó jẹ́ pé Ọlọ́run Olódùmarè kẹ́ ni yín. Ọ̀pọ̀lọpọ̀ ní ó ti dìde lára yín tí Ọlọ́run ti lò yín fún. Kò ń ṣe mímọ̀ ṣe yín. Ẹ̀yin náà wo èrò bó ṣe ń lọ yìí. Orí kan tẹ́ ẹ ní náà rèé, torí pé òun ló ṣíwájú ayé tẹ̀ tẹ̀lé o. Orí tó ṣíwájú ayé tẹ̀ tẹ̀lé, ẹ wo orí tó ṣe sùn lọ. Torí yín náà wọ́n ṣe wá síbí, wọ́n fi lé, wọ́n fi ọ̀nà sílẹ̀. Ọlọ́run Olódùmarè tó ṣẹ̀dá yín ní agbára Ọlọ́run Olódùmarè lórí àṣẹ ilẹ̀ Oòduà, Oòduà onílẹ̀ gbẹ́jí, àmùjíkùtùwẹ̀, awẹ̀ irin jagun, ó bá iná ta ó dáná, ó bó òrùn jà ó dòrùn, ó bá pàǹkàrà lórí omi ó tẹ́rì. Òun náà ni àdúrà tí gbogbo wa ń gbà, Oòduà ló ń jẹ́ bẹ́ẹ̀. Nítorí pé òun ni ọba àjàláyé, òun ni ọba ìgbàlà. Ọba ìgbàlà lórúkọ tá à ń pe Oòduà kan. Ẹ wá sórí ìtẹ́ fún àdúrà ní agbára Ọlọ́run Olódùmarè, ẹ̀ ní ṣìṣe. Ní agbára Ọlọ́run Olódùmarè àti gbogbo aláṣepù pátápátá, orírun wa lẹ wá yìí. Bẹ́ẹ̀ ṣe wálé ní tẹ́fẹ́ wá gbàdúrà. Orí ló máa ń gbé ẹ̀dá ga, orí yín ló ti ń gbé yín ga, ló ti ń gbé yín lékè. Kò ṣe mímọ̀ ṣe yín, kò ṣe mímọ̀ ṣe Ọlọ́run Olódùmarè, àpapọ̀ ní. Nítorí pé Ọlọ́run dá yín, ẹ túnra yín dá. Adániwáyé dá yín, ẹ túnra yín dá.
Gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń tẹ̀lẹ̀, ẹ̀ tẹ̀lẹ̀ gbígbóná mọ́lẹ̀. Kò ń ṣe mímọ̀ ṣe yín. Ọlọ́run Olódùmarè àti gbogbo àdámọ́ ẹ̀dá ló papọ̀ tó kọjú sí yín, tó ṣe yín lóore, tó sà yín lẹ́sà. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wò ó, Ọlọ́run kẹ́ yín, Ọlọ́run kẹ́ yín, Ọlọ́run ṣe yín lógo. Gbogbo ìgbà ní kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ wípé iṣẹ́ mi náà rèé. Ìwọ Ọlọ́run Olódùmarè tó lè dá mi láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ òwò táwọn kan ṣe tí wọ́n ṣe bẹ́ẹ̀, òun lẹ́yìn ṣe nígbà òṣèlú. Ọlọ́run dẹ̀ tún sì jẹ́ kí orúkọ yín tó dẹ̀ tún sì tọ́ káàkiri. Kò ṣe mímọ̀ ṣe yín, mímọ̀ ṣe láti ọ̀run ni, mímọ̀ ṣe láti ọ̀run ni. Bẹ́ẹ̀ ṣe wá sórí ìtẹ́ Oòduà lẹ́nìí, inú wa dùn, ayọ̀ wa kún, torí ìtẹ́ yín náà ni, torí pé iyì wa lẹ jẹ́. Gbogbo orí adé tó wà bí, ògo wa lẹ jẹ́, ìràwọ̀ wa lẹ jẹ́. Ní agbára Ọlọ́run Olódùmarè àti ẹ̀sìn dálẹ̀ lẹ káàárọ̀ òjíire, ìràwọ̀ yín kò ní wọ̀ lókun. Ìràwọ̀ yín á máa tọ̀ sí ní o, ìràwọ̀ yín á máa tọ̀ sí ní. Òòrùn tẹ́lí yẹn ọ̀tọ̀ ló gbẹ́ o. Ọmọ aráyé wá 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 wọ̀ rí díẹ̀, ọmọ aráyé ò ní rí di yín. Òṣùpá tẹ́lí yẹn, ọmọ aráyé wá òkú ẹ̀ títí títí, kò ṣe é ta fọwọ́ bò, kò ṣe tó máa tọwọ́ bo ògo òṣùpá. Bí ọmọ aráyé ò ṣe rí ìdí ògo òṣùpá, ọmọ aráyé ò ní rí ìdí yín. Ògo ọjọ́ ọ̀tọ̀ tún ní o, tó bá yà ọba yìí ó máa ń là kedere ni. Ẹ wá lè ní ẹ là kedere, ẹ là kedere o, bẹ́ẹ̀ ṣe máa là káàkiri ayé nìyẹn. Àní ìkáyé lọ́lọ́run ṣe yín, Ọlọ́run Olódùmarè ló dá yín bẹ́ẹ̀. Ìtẹ́ ìnáwó sí Ọlọ́run Olódùmarè àtòrí yín àgbè yín bẹ́ẹ̀. Ọlọ́run Olódùmarè, ẹ̀sìn dálẹ̀ ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ káàárọ̀ òjíire wọ́n fọwọ́ kùn yín lọ́wọ́. Ẹ̀ní dánìkan ṣe ilé ayé yín, ẹ̀mí gígùn àti àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run Olódùmarè á pèsè ẹ̀ fún yín. Ẹ̀ ní ṣiṣẹ́ o, ẹ̀ ní ṣìjẹ́ o, ẹ̀ ní ṣìwé, ẹ̀ ní ṣìfọ̀, ẹ̀ ní ṣìlẹ̀tẹ̀. Ọ̀nà òní nà yín, ẹ máa lọ re, ó máa bọ̀ re. Gbogbo ayé òní lù fún ijó. Ẹ afẹ́fẹ́ lẹ́lẹ́ lẹ́lẹ́lẹ́ olóṣèwé oko láro láro láro, ẹ̀fúùfù lẹ̀ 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 olóṣèwé ẹ̀kọ́ fúlẹ̀ fúlẹ̀. Adáwọ̀ èjìká, ìká lọ́tún, ìká lósì, òun ò jẹ́ ká sọ jábọ́ lọ́rùn. Agbádá tẹ wọ̀ tí ò bá ṣe ìká lọ́tún àti ìká lósì, ó máa máa jábọ́ ni. Tájà tí mo pa àti aṣọ tí mo wọ̀, tí ò bá sí ìká lọ́tún, tí ò sí ìká lósì, ó máa máa jábọ́ ni. Òun là ń pè ní èjìká. Bí èjìká ò ṣe jẹ́ kí aṣọ jábọ́ lára, ní agbára Ọlọ́run Olódùmarè, gbogbo àdáwọlé yín láyé á máa yọrí sí rere ni o. Àṣírí orógbó kì í tú lójú orógbó, nítorí èpo ẹ̀ ni ò ṣe jẹ́ káṣírí ẹ̀ tú lójú ẹ̀. Àṣírí obì ò kì í tú lójú obì, torí èpo obì ò kì í jẹ́ káṣírí ẹ̀ tú lójú ẹ̀. Àṣírí atare kò kì í tú lójú atare. Iye atare ò kì í kú mọ́nú, iye yóò ní dọ́bà. Orí ìtẹ́ Oòduà lẹ wá yìí, ọba ìgbàlà mo pè é lè ní, ìwọ náà ló jẹ́ Oòduà. Ẹ̀yin àgbààgbà mẹ́ta tẹ́ ẹ di òpó ọ̀run mú, tẹ́ ẹ mọ̀dé ta ọba ìgbàlà, ìwọ náà nìkan nú ẹ̀. Oòduà àtẹ̀wọ̀n mo pè é lè ní, gbogbo àdáwọlé yìí àmà yọrí sí rere. Ọba dúró mo pè é, ọba dúró mo pè é, ọba dúró, òun náà lórúkọ tá à ń pè wọ́n Olódùmarè. Òun ni adániwáyé, òun ni Olódùmarè tí ó ń ṣẹ̀dá, òun ni adẹ́dá, òun ló dá yín o, òun ló dá yín, òun ló yan orí yìí, orí tó jẹ́ pé orí àpẹ́sìn ni. Ọlọ́run Olódùmarè ló dá yín bẹ́ẹ̀, kì í ṣe mímọ̀ ṣe yín. Ní agbára Ọlọ́run Olódùmarè, orí yín ò ní dìbàjẹ́. Orúkọ rere tọ́lọ́run ń pè fún yín, orúkọ yín ò ní bàjẹ́.
Dúró tì yín. Ẹ wá sórí ìtẹ́ Oòduà lẹ́nìí. Ẹ ní tẹ́ máyé lára. Ẹ ní tí máyé lára. Ọba tẹ̀yẹ̀là mo pè é, ìwọ náà nù kẹta. Ọba tẹ̀yẹ̀là ni mo pè é. Ọba tẹ̀yẹ̀là náà lórúkọ tá à ń pe Ọ̀rúnmìlà. Ètùtù tó ń fi orí Olúmẹ̀rẹ̀, ìwọ ló mọ ìlà láàrin gbàgede ayé àti gbàgede ọ̀run. Ètùtù tó ń fi orí Olúmẹ̀rẹ̀, adórí ẹbọ wú, adórí ẹni tí ò sùn ọ̀ṣẹ́ ní agbára Ọlọ́run Olódùmarè. Orí yín agbẹ̀yìn débi tẹ̀ lọ o. Orí yín agbẹ̀yìn débi tẹ̀ lọ o. Adórí ẹbọ wú, Ọlọ́run Olódùmarè, gbogbo wọn máa ń ṣiṣẹ́ pọ̀ ni. Gbogbo ibi tẹ́ fojú sí láyé, ọ̀run á máa gbàbẹ̀ fún yín ni. Ọlọ́run Olódùmarè á bá mi dúró tì yín. Ẹ wá sórí ìtẹ́ Oòduà lẹ́nìí. Ayọ́lọ́go, ayọ́lọ́go, ayọ̀yọ̀ gómà gómà, ayọ̀yọ̀ gómà gómà lórúkọ ìwọ tá à ń pe iyọ̀, torí ọmọdún náà lórúkọ ẹ. Kò sí ibi tí iyọ̀ wà tí ò sí adùn ayé ń bẹ̀. Ọmọdún lórúkọ tá à ń pe ìwọ iyọ̀. Bẹ́ẹ̀ ṣe ń dùn báyìí, tọmọ aráyé ń kó yín jẹ ní agbára Ọlọ́run Olódùmarè, iyọ̀ yóò ní dòfo o. Bẹ́ẹ̀ ṣe ń fi iyọ̀ yọra lẹ́nìí, adùn lẹ fi ń yọra. Gbogbo àdáwọ́lé yín a máa yọrí sí rere. Ìrọ̀rùn ló máa dé bá fún yín o. Torí ìran àbàtà kò ṣubú àti tẹ̀rí láyé. Gbẹ̀rẹ̀ báyìí ló máa ń dẹ lóko lágbàlá. Ọ̀gẹ̀dẹ̀ ìran wọn ò ṣubú àti tẹ̀rí o. Ẹ̀rùn ló máa ń bádé fún wọn. Tútù lárọ dẹ, tútù lárọ bàbá, tútù lárọ òjé. Ilé olúwẹ̀rí ò gbẹ̀rí. Olúwẹ̀rí mọ̀kú òjò, ilé ò gbẹ̀rí. Lágbára Ọlọ́run Olódùmarè, Ọlọ́run á máa bá mi dúró tì yín. Ìtẹ́ máa fi ṣe ilé ayé yín, ìtẹ́ máa fi ṣe ibi tẹ́ ń lọ yìí, Olódùmarè á pèsè fún yín. Ọ̀run á pèsè fún yín. Ọ̀run á pèsè fún yín. Ẹ ti fi títí orí adé ṣe. Ẹ tọ́ láti ìlú Èkó. Àwa síbí, àwa láti ìlú Oǹdó, àwa láti ìyáyà Kwara, gbogbo orí adé tí gbogbo ìran Oòduà tí wọ́n tẹ̀dó sí, wọ́n wá sí Òtù Ifẹ̀, ibi tí ojúmọ́ ti ń mọ́ wá, ibi gbàgede ayé lẹ wá lẹ́yìn tẹ̀sí wá ń ṣe àdúrà ní agbára Ọlọ́run Olódùmarè. Àdúrà yín ti gbà. Àdúrà yín á gbà láàárọ̀, á gbà lọ́sàn-án, á gbà lálẹ́. Ogun ayé ò ní lù fún yín jó, ẹ̀ ní ṣubú, ẹ̀ ní dànù. Ní agbára Ọlọ́run Olódùmarè, ẹ̀ ní kábàámọ̀ pé mo wá náwó sí kìíní fún. Ẹ̀ ní kábàámọ̀ o, ẹ̀ ní kábàámọ̀. Ẹ̀mí yá gùn, ẹ̀mí yá gùn. Gbogbo àdáwọlé yín á máa yọrí sí rere. Ìwòrò fún tọwọ́ fún tọwọ́ fún, ìwòrò fún tẹsẹ̀ fún tẹsẹ̀ fún. Gbogbo aṣọ tẹ bá fọ máa fún ni o. Gbogbo aṣọ tẹ bá fọ láyé o máa fún ni o. Asẹ́ wọn bá ti rí yín kí wọ́n máa sá. Akọ̀wé bá rí yín kí wọ́n máa gbọ̀n jìnnì jìnnì. Ọjọ́ tí àparò bá ti fojú kolóko, ọ̀gẹ̀dẹ̀ ló ń sá wọgbó. Ọjọ́ tí ẹkùn bá ti sá wọnú agbo ẹran, kẹ̀ǹkẹ̀ lá mú gbogbo ẹran. Ọjọ́ tí ọ̀pọ̀lọ́ bá ti fojú ko ejò, lọ́sọ̀lọ́sọ̀ lọ̀pọ̀lọ́ ń pa wọ́n mọ́lẹ̀. Ọjọ́ tí àpá bá sọ́ báyìí, kẹ̀ǹkẹ̀ lá mú tẹrú tọmọ. Ọmọkùnrin, ọmọbìnrin, opó àtẹni olóògùn, ọjọ́ tó bá ti fojú kàn yín báyìí, tó bá ti fojú kàn yín sí rere, kí àwọn náà kó máa rí pé rere máa bá wọn. Àwọn tó bá fojú kàn yín sí ìdàkejì, kí tìnira kó máa mú wọn. Lágbára Ọlọ́run Olódùmarè, gbogbo bí tẹ́ ẹ bá na ọwọ́ ọ̀já yín sí, àwọn alálẹ̀ wọ́n máa dúró tì yín. Yíyẹ ló máa ń yẹ ẹyẹlé o, títẹ̀ ló ń tẹ àdàbà lọ́rùn. Ìtẹ́ ń nawọ́ sí báyìí, gbogbo yín ó máa ń yẹ ẹyẹlé ni o. Ó dẹ̀ máa ń yẹ àdàbà lọ́rùn ni. Ó máa jẹ yín lágbára Ọlọ́run, kò ní yẹ̀ sílẹ̀ fún yín. Ipò ààrẹ tẹ̀ ń nawọ́ sí, ayẹ yín bẹ́ẹ̀, kò ní yẹ̀ sílẹ̀ fún yín. Bó ṣe ń tẹ àdàbà lọ́rùn, ó máa tẹ̀ yín lọ́rùn ni. Ẹ ní rí ìnira o, ẹ ní rí ìnira lọ́sàn-án, ẹ ní rí ìnira lálẹ́. Ọlọ́run Olódùmarè, lórúkọ gbogbo orí adé tó wà níbí, gbogbo tí mo ti wí àrà rọ̀ mọ́. Lórúkọ orí gbígbẹ àtorí tútù tó wà níbí, gbogbo tí mo wí àrà rọ̀ mọ́. Tó láyé, ogun ayé ò ní mú tí ń jó. Ọba náà tó ti dìde yìí, ìran Oòduà ló ní kẹ́ ẹ lọ máa ju Oòduà. Kí mo ní kí ọba náà tó ṣàdúrà fún yín lágbára Ọlọ́run Olódùmarè, lágbára Ọlọ́run Olódùmarè, lágbára àwọn òlùfẹ̀, gbogbo àdáwọlé yín a máa yọrí sí rere. Tó ti rí bẹ́ẹ̀ bí? Tó ti ṣe bẹ́ẹ̀ bí? Tó ti rí bẹ́ẹ̀? Tó ti ṣe ṣe? Ẹ bá mi ló ti ṣe ṣe. Tó ti ṣe ṣe?
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán.